Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ má bínú pé mi ò kí yín, ṣùgbọ́n màá tún kí yín. Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọ̀rọ̀ kan ló ń jà rìnrìn nílẹ̀ o tí mo ní kí n tètè mú wá fún yín ní yàjó yàjó báyìí báyìí báyìí. Ǹjẹ́ ti gbọ́ wípé wọ́n ti ní kí wọ́n lọ ṣe kí ni, kí wọ́n lọ crush àwa tá à ń pè fún Yorùbá Nation? Bó jẹ́ òtítọ́ ni o, bó jẹ́ irọ́ ni o, wọ́n ní wọ́n ti kó wa pọ̀ mọ́ àwọn èèyàn bíi agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ tá a máa dúró tá a máa wo, torí kó má di wípé ọmọ náà là ń rán síná. Wọ́n ní aláṣẹ tó wà lórí ipò lásìkò yìí ló pa àṣẹ náà wípé kí wọ́n lọ ṣe ìpalára fún gbogbo àwọn tí ó jẹ́ ti Yorùbá Nation. Ẹ wò ó, àìsí mbẹ̀ láì bá wọn dá sí. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n láǹfààní láti gbọ́ sí ọ̀rọ̀ yìí, wọ́n sọ̀rọ̀ púpọ̀ lé lórí. Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ ìtò tòní o. Ẹ jẹ́ ká fi ránṣẹ́ sí gbogbo ibi tó yẹ ká fi ránṣẹ́ sí. Ẹni tí ò bá tí gbọ́ sí information yìí, kó tètè wá tẹ́tí gbọ́ eléyìí o. Àwa Yorùbá, kí la ṣe gan-an? Ṣé ọ̀rọ̀ ni pé ká sọ wípé a fẹ́ lọ ni? Kí ni wọ́n fi wá pè náà? Ohun eléyìí kò bá wa lára mu, a sì ń fi èròǹgbà wọn, à ń fi èròǹgbà wa hàn. Kí ló wá dé tó fi wá di wípé wọ́n tún fẹ́ máa yí ojú sí wa? Tó bá jẹ́ òótọ́ ni ọ̀rọ̀ yìí sà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, eléyìí ò dá o. Tó bá jẹ́ wípé báwọn èèyàn ṣe ń sọ ọ́ ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́ wípé wọ́n ti pa á láṣẹ wípé kí wọ́n lọ crush gbogbo àwọn tí ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, wípé wọ́n tún kó wa pọ̀ mọ́ àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè yìí, ọ̀rọ̀ yìí lágbára o. Bàbá wa Bánjí Akíntóyè, olóyè Sunday Ìgbòho, ọ̀rọ̀ yìí ta sí etí ìgbọ́n wọn o, torí mo mọ̀ pé bí bàbá wa Bánjí Akíntóyè ṣe ń sọ ni olóyè Sunday Ìgbòho náà ń gbọ́ sí i. Mi ò ní dá yín lágara ọ̀rọ̀ rárá, gẹ́gẹ́ bí mo ṣe sọ di mímọ̀ pé yàjóyàjó leléyìí, kó tó di wípé ó di ariwo, kó tó di wípé ó tàn káàkiri, mo ṣe ní kí n tètè mú wá sí etí ìgbọ́n yín o. Ọ̀rọ̀ tó ń lọ tí gbogbo èèyàn gbọ́dọ̀ tẹ́tí gbọ́ leléyìí. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n tútù sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ o lórí àṣẹ tí ààrẹ pa yìí. Bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o, àfàìmọ̀ kó má jẹ́ òtítọ́ rárá. Kò gbọ́dọ̀ jẹ́ òtítọ́. Torí eléyìí, ẹ jẹ́ n fi sí abẹ́ ahọ́n. Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Bánjí Akíntóyè bí wọ́n ṣe ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí tí wọ́n ń sọ, tí wọ́n ń jẹ lẹ́nu lásìkò yìí wípé kí wọ́n lọ ṣe ìpalára fún àwọn ọmọ káàárọ̀ òjíire. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá sọ.
Adé orí la fi mọ ọba, ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mọ̀ níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 7401222557. Ẹ̀yin tẹ́ ẹ wà.
Wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí Ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí Ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Mo kí gbogbo yín lásìkò yìí o, gbogbo ọmọ Yorùbá ló ní ọ̀nà. Mo kí gbogbo àtàwọn tó wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, àtàwọn tó wà ní diaspora káàkiri ayé. Mo kí gbogbo yín pátápátá. Kí yín, mo kí àwọn kéékèèké yín, mo kí ọkọ, mo kí aya, mo kí àwọn ọmọ kéékèèké tó wà nílé yín. Mo kí yín o, mo dúpẹ́ o. Ọlọ́run tó ń tọ́jú yín kò ní tọ́jú yín o. Ó dẹ̀ máa tọ́jú yín títí ẹ fi kéré oko sílẹ̀ Oòduà, ibi tó Ọlọ́run dá fún yín láyé, ẹ kó wálé o. Mo kí yín púpọ̀ púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, daddy wa. Ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́, daddy. Ẹ ṣé gan. Yóò ní tì yín. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ń gbé bàbá nínú. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti mọ̀ pé bàbá tí wọ́n bá ti orí ìkànnì, wọn ò ní fẹ́ ọkàn pé méjì. Àwa náà tá a bá ti béèrè ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́, a máa jẹ́ kí bàbá kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ dáadáa. Daddy, nǹkan kan, ọ̀rọ̀ kan ń lọ láàárín ilẹ̀ Yorùbá tí à ń gbọ́, tí wọ́n sọ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ, tí ó dẹ̀ fẹ́, ó fẹ́ bu omi tútù sí àwọn ọmọ aládé ní ọkàn ni a ṣe pè yín pé báwo ni ọ̀rọ̀ ṣe rí, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Bàbá mi, ẹ bá gbóhùn sókè, daddy, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ̀yin ọmọ mi. Nǹkan tí mo fẹ́ bá yín sọ gan-an lálẹ́ yìí nìyẹn. Adédé gbọ́ ní láìpẹ́ yìí, 5 days ago, pé èèyàn tiwa Bọ́lá Tinubu tó ń ṣe president Nàìjíríà, ó ní kí àwọn army kan lọ crush àwọn terrorists, àwọn bandits, àtàwa tá à ń wá self determination fún nation wa kúrò ní Nàìjíríà. Ó ti wá equate wa mọ́ àwọn terrorists and bandits, àwọn tó ń káàkiri tó ń pààyàn ní márùn márùn, mẹ́wàá mẹ́wàá, lọ́gbọ̀n lógún, 200 at one time, àwọn tí wọ́n jẹ́ kí ilé sùn, tí wọ́n jẹ́ kí oko gbádùn, àwọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ tó máa gbé wọnú gbó lọ, tó máa gbé ọkọ̀ wọnú gbó lọ, tó máa béèrè owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn ẹ̀. Àwọn wọ̀nyẹn ni bàbá wa Bọ́lá Tinubu ló wá fi equate àwa mọ́ o. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀, ó pé oríṣiríṣi díẹ̀. Ẹ̀kíní ni wípé a nídìí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o, kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà, kó má fi gba àtúbọ̀tán ara ẹ̀ jẹ́ forever, tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni nítorí àwọn ọmọ ẹ̀, nítorí àwọn ọmọ ọmọ ẹ̀ forever. Kò ní dáa kọ́mọ ẹ gbọ́, àbúrò mi Bọ́lá, kò ní dáa káwọn ọmọ ẹ má lè rìn nílẹ̀ Yorùbá mọ́ o.
Ibi tó ń bá lọ nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ọ̀rọ̀ presidency Nàìjíríà yìí ká ẹ lára débi wípé you are ready to kill all of us Yoruba people so that you can continue to be president of Nigeria. Ó lè díẹ̀ o. Òun rò láti jẹrin àbí ìjẹta tí wọ́n ti sọ yẹn mọ́. Ṣé òótọ́ ni Bọ́lá sọ pé kán lọ crush àwa? Kán lọ crush àwọn àbúrò wọn, àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ àbúrò, àwọn ọmọ ẹ̀gbọ́n tó ń káàkiri tó ń pariwo Yorùbá nation, Yorùbá nation, kán lọ pa gbogbo wọn sọnù. Bọ́lá, kò tọ́ sí ẹ̀, kò dáa bẹ́ẹ̀. Àwọn ọmọdé ti ń sọ burúkú rẹpẹtẹ nípa ẹ láti jẹta yẹn. Mo gbọ́ àwọn fídíò kan láàárọ̀ yìí nígbà tí mo jí, mo fẹ́ lè máa nu ojú nu omi lójú fún ẹ. The kind of things that your Yoruba people are now saying about you is incredible. It's unbelievable. Ó mà ṣe o. Kí ló wà lọ́rọ̀ Nàìjíríà tó dìmọ́ kankan kan bí eléyìí? Gbogbo ayé ti gbà pé Nàìjíríà ti túkà. Gbogbo ayé ti gbà, má tanra ẹ. Tó bá láwọn tó wà láàárín ẹ around ẹ tí wọ́n ń rí nǹkan jẹ through pé òun ṣe president, má jẹ́ kán tàn ẹ́. Ẹni tí orí olórí bá sì ń tàn, ojú ẹ̀ kan ló sì fọ́, má jẹ́ kójú ẹ̀ kan yẹn fọ́. Ẹni tí ó bá wá ń tanra ẹ̀, ojú ẹ̀ méjèèjì ló fọ́ ẹ̀, má jẹ́ kójú ẹ̀ fọ́. Bọ́lá, ibi tó ń bá lọ yóò lé o, ó lé o. Ìrìn tó ń rìn tí àwọn tìyá tọmọ tàbúrò tẹ̀gbọ́n tí wọn ò ní lè bá ẹ dódi ni o. Wọn ò ní lè bá ẹ pé kankan sí ẹ dódi lásán, wọn ò ní lè ṣe o. Bó ṣe ń ṣe yóò dáa o. Ìyẹn ní nǹkan kíní tí mo fẹ́ sọ nípa kí n kìlọ̀ fún ẹ. Kí ló wà lára Nàìjíríà tó dìmú kankan kan bí eléyìí? Ìgbà kan wà tó lóò believe ní wá Nàìjíríà pé Nàìjíríà cannot work. Ṣé Nàìjíríà yìí ní ìbá tó wá dìmọ́ kankan kankan kan, ṣé ó better ju tìjọ́ yẹn ni? Gbogbo ayé mọ̀ pé Nàìjíríà today is worse, a lot worse than the 1940, the 1990s when you made the statement. Ah, ó mà ṣe o. Díẹ̀ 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 díẹ̀, Bọ́lá. Àṣà ọmọ mi kan á ní òǹjà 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 grade ara ẹ. Òǹjà grade ara ẹ ò Bọ́lá. Òǹjà record ara ẹ, òǹjà grade ẹ ní society, ní the future of your people forever. Nigeria will disintegrate, the Yoruba nation will exist forever. Gbogbo àwọn countries tán ti dàbí ti Nàìjíríà láyé àtijọ́, all the empires broke up, but the nationalities in them exist. The Yoruba nation will exist. Nigeria cannot exist much longer. Yoruba nation will exist forever. You are destroying your future and the future of your progeny in that future of Nigeria. Ọlá kò dá bẹ́ẹ̀ túrò. O nídìí láti túrò. Nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé as president of Nigeria, ṣé o mọ̀, Bọ́lá, ṣé o mọ̀ wípé self-determination according to international law and even Nigerian law which say that self-determination is an inalienable right of every nation in the world. The United Nations Charter, the International Covenant on Economic Development, the International Covenant on Cultural and Social Freedom, the United Nations Declaration of the Right of Indigenous Peoples, 19 20 07. All of them say that every indigenous people, every indigenous nation has the right of self-determination. That that right is and is not is they don't owe it to anybody. They owe it to their creator, and nobody can take it away from them. That's what they mean by inalienable. You cannot alienate it. You cannot take it away from them. Yeah. And this gbogbo òfin yẹn wọ́n set it out ní every indigenous people has the right of self-determination, and because of that right, they are free to determine their political status in the world and their own system of economic development. Yeah, ó wà ń bẹ̀ Bọ́lá. As president of Nigeria, ó lè sọ pé ó mọ̀. Even Buhari mọ̀. Buhari tá a máa sọ pé a lè máa ka Buhari well in intellectual growth and sophistication. A gbọ́dọ̀ máa ka Buhari mọ́ ẹ̀. Buhari tá a gbọ́dọ̀ máa kà mọ́ ẹ̀ yẹn, ó smart enough láti dìde ní United Nations General Assembly. Ó lóun mọ̀ pé, ó lóun mọ̀, òun dẹ̀ gbà wípé the right of self-determination is an inalienable right of all peoples in the world. That it is even immoral to withhold a people's self-determination from them if they demand it. Nígbà táwọn èèyàn wá bèrè lọ́wọ́ pé, ah, àwọn kan tó ń jẹ́ Biafra nílùú ẹ̀ tán ń pariwo pé àwọn ń fẹ́ self-determination, what about them then? Ẹ ó ní problem àwọn wọ̀nyẹn ni wípé wọn ò ṣe peacefully. United Nations law yẹn sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe peacefully. Wọn ò ṣe tiwọn peacefully. If they will go back and go and pursue their self-determination quest by peaceful means through a peaceful organization, oh, then òun as president of Nigeria, I will have a duty to sit with them and negotiate with them. Yeah. Ó sọ bẹ́ẹ̀, ìwọ́n tí ẹ báyìí wá sọ wípé rárá, self determination is a crime. Gbogbo àwọn tó bá ń ṣe é jẹ́ ẹ lọ pa wọ́n sọnù, ẹ lọ crush wọn. Àbà, kí ló dé? Kí ló ń gbádùn tó tó bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ Nàìjíríà tó fi lè máa já grade ara ẹgbẹ́ eléyìí? Wọ́n ń bèèrè bẹ́ẹ̀ ni tí ò tiẹ̀ lọ sí school rí, tí ò mọ nǹkan kan, tí ò mọ̀ nípa ayé. And yes, you have reason to be the president of a whole country and you don't know what is happening in the world. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Buhari ní, "I know and I accept. Before the United Nations General Assembly, I know and accept that the right of self-determination is an inalienable right of every people in the world. That it is even immoral to deny a people their self-determination if they demand it, if they want it." And that nígbà tó ń béèrè question lọ́wọ́ ní tó bá jẹ́ pé àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn tó bá lọ ń ṣe peacefully through a peaceful organization, then the Nigerian state will be obliged to sit down with them and negotiate with them. And president ọ̀rẹ́ ẹ̀ ní Buhari, ìwọ ló sọ di president. Bọ́lá, kò bọ́ sí o. Tí wọ́n bá ní ọmọ Yorùbá kan lè kúrú ìwà tó kù yìí kó wá hold ara ẹ̀ out as an ignoramus as far as the affairs of the world are concerned, màá ní kò ìyẹn ò lè ṣẹlẹ̀. We are the intellectually sophisticated people of the African continent. And so pé ìkan lára wa tó ń ṣe president wa sọ irú nǹkan tó ń sọ pé kán lọ máa crush àwọn tó fẹ́ ṣe self-determination. Ah, Bọ́lá, kò dáa o.
Then the final thing tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé mo fẹ́ ránṣẹ́ sí àwọn ọmọ wa, gbogbo ọmọ Yorùbá. Tí Bọ́lá Tinubu bá insist on doing what he's saying now, then we will have to do what we have to do to protect ourselves. Kò sí ẹnì kankan má bẹ̀rù, kankan má jẹ́ kẹ́rù bà wọ́n àtọ̀. Èmi Bánjí Akíntóyè, bàbá yín, mò ń sọ fún yín. Ẹ má ní kankan lára yín, ẹ má bẹ̀rù. Laws exist in the world. Courts exist in the world. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan lérí máa ń yàn án kẹ peacefully, in a sophisticated and orderly and intellectually sophisticated manner làwa ń ṣe struggle tiwa. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan o. Gbogbo ayé dẹ̀ mọ̀ yẹn mọ́ wa, wọ́n mọ̀ wá mọ̀ yẹn. So ọ̀nà tá a dẹ̀ ti bá tá a ti fi ń defend ara wa, ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀. Nígbà tí Buhari ní ká lọ pa Sunday Igboho mọ́lé ní July 2021, Ọlọ́run ṣé wọn rí Sunday pa. Gbà tó di jọ́ kẹta àbí jọ́ kẹrin, a gbé case yẹn lọ sí court pé the actions of the government agents and the terrorists they brought with them was a crime, as illegal and criminal. Àwa Yorùbá, ibi tá a ti ń bá àyàn jà, ó máa ń clear lójú gbogbo ayé ni that the actions of the government officials who came to Sunday's house in that night, bringing terrorists with them, that the action was a crime, was unlawful. And the court agreed with us. Ìgbà táwọn ìjọba, òṣìṣẹ́ ìjọba Buhari wa máa dá wọn ní reason táwọn fi lọ ṣe yẹn against Sunday ni pé ó fẹ́ ó ń wá separation fún Yorùbá nation kúrò ní Nàìjíríà. Gbàtà adájọ́ dẹ̀ máa rule, ó rule pé seeking self-determination for a nation in Nigeria is not a crime under the laws of Nigeria. Why? Because Nigeria is one of the makers of the international laws at African law. The African laws say the same thing. There is an African Commission on Human and People's Rights that says that every nation in Africa has a right to self-determination. The right to determine their own status. Táwọn bá fẹ́ gbé country tán wà mọ́, tán máa lọ sọ fún ìjọba wọn pé à ń lọ, a fẹ́ ṣe mọ́, àbá nìkan kan jà. Àwa Yorùbá dẹ̀ ti ń sọ yẹn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwa ò bá nìkan kan jà o, àwa ò bínú sí ẹnikẹ́ni o. Even àwọn Fúlàní tán wá, tán kó mọ̀rànmọ̀ràn wá sínú, tán kó ìwà tiwọn wá sílẹ̀ wa, tán wá ń pa àwọn èèyàn wa. Àwa ò bínú sí wọn o. All what is important, we will defend our land until we separate from Nigeria. When we separate from Nigeria, then the matter is settled. They cannot come to our land anymore. And that's all. Yeah. But apart from defending our land against the people who are coming to kill us, we are not fighting for self-determination in an angry, noisy, irresponsible, violent manner. We are not. We are fighting. So, a gbé ìjọba Buhari lọ sí kóòtù, àwọn èèyàn n'Ìbàdàn. Lẹ́yìn yẹn ni Buhari tún wá announce pé Sunday Igboho is a wanted person and close gbogbo account yẹ, personal account, bank account àti business account yẹ. And the way things are going now, we are going to take Tinubu to court over those accounts. Yeah, we will. And we will win.
Because the true legal situation is on our side. Then Buhari wá ní kí gọ́ọ̀mẹ̀ntì Benin Republic kó arrest Sunday, kó hold ẹ̀, kó transfer ẹ̀ fún wọn. But the courts in Benin Republic tá a tètè gbàyàn gbà alẹ́ ẹjọ́ tán mú Sunday la gba lọ́ọ̀yà mọ́jú. Lọ́ọ̀yà yẹn bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ lórí case Sunday that night. By the time it was morning, lọ́ọ̀yà yẹn ò make it possible for anybody pé wọ́n máa gbé Sunday lọ sí Nàìjíríà. We are a civilized people, an educated people. You can't treat us in any shabby manner. The laws exist and the courts exist. And we will use the power of the courts and the power of our intellect to defeat your purposes. Yeah. Ńgbà tí wọ́n dẹ̀ wá tún gbé Sunday sí ẹ, tán tún dè é mú níbí, tán tún gbé sí ẹ ní Benin Republic, tán dè é mọ́lẹ̀ ọdún kan, ọdún kejì, àwa tún wá lọ, a tún wá lọ sue ìjọba Benin Republic. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àfẹ́ máa sọ torí ọ̀rẹ́ wa làwọn Benin Republic. A lọ sue wọn ní ECOWAS court, and ECOWAS said, "Yes, you are right." Wọn ní right láti hold ẹ̀ bọ́n ṣe hold ẹ̀ yẹn. Yeah. We are not a people you can toy with, o Bọ́lá. Tó bá lẹ́ni tó sọ fún ẹ pé ẹ torí pé a fẹ́ support, a fẹ́ win, kó bá lè win election, lọ fìyà jẹ àwọn èèyàn ẹ, sọ fún wọn lọ́hùn wípé àwọn tẹ́ni kí n lọ fìyà jẹ yẹn, wọ́n ṣòro fìyà jẹ o. So finally, mo fẹ́ sọ fún ẹ̀yin ọmọ mi, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Oòduà, ẹ má bẹ̀rù kankan, ẹ má bẹ̀rù Tinubu àti ìjọba ẹ̀. Tí ọlọ́pàá kan bá handle any Yorùbá boy now, from now on, tí ọlọ́pàá kankan bá handle ọmọ Yorùbá kankan in any rough manner over the fact pé torí ọlọ́pàá rí ẹ wọ singlet ẹ Yorùbá Nation, àbí pé ó gbé flag Yorùbá Nation dání ní títì, àbí pé òun ṣe kinní kan láì báyàn kankan jà, láì ṣe pé ọlọ́pàá kan wá mú ẹ, we will drag that policeman not only to Nigerian court but to international court, International Criminal Court. Mi ò mo gbàgbé, mi ò sọ fún yín, ara àwọn tó serve under Buhari, a ní case against wọn níwájú International Criminal Court, àwọn generals wọn nǹkan kan. Yes, we have a case before the International Criminal Court, and International Criminal Court sọ fún wa pé àwọn ti investigate the case wa. Ó dàbí pé there is truth in what we are saying. So very soon they will tell us when the case will start. We will use the court against you. Bọ́lá, wọn kì í ṣe ọmọ ìyá èèyàn yẹn o. Ó lè ṣẹ̀gbọ́n wa yẹn o. Ó lè ṣàbúrò wa yẹn o. Ó lè ṣèyàn wa yẹn o. If you want to treat us like animals, we will fight you with the power of civilization and the law. Yeah. We are civilized people. So ẹ̀yin ọmọ tẹ́ ń pariwo káàkiri Yorùbá Nation now, no looking back. Ẹ máa pariwo yín káwá wo nǹkan tó máa ṣe. Another thing tí mo fẹ́ tún sọ fún Bọ́lá tí ò kì í ṣe fún àwọn ọmọ wa nìyí. Ǹjẹ́ Bọ́lá o, ǹjẹ́ ṣó o mọ̀ pé àwọn Boko Haram ló kúnnú army lẹ́nu? Ṣó o mọ̀? Gbogbo ayé ló mọ̀ yẹn. Ọmọ kékeré tó ń lọ sí school ní Nàìjíríà mọ̀ pé àwọn Boko Haram wà ní army. Gbogbo èèyàn ló mọ̀. Àbí president wa ò mọ̀ yẹn? Ẹni tó ṣáájú ẹ̀ as president ló kó wọn wọbẹ̀, tó ní wọ́n ti repent, tó ní wọ́n ní right láti wà resolved as legally correct citizens, tó kó wọn síbẹ̀ tán ti wá sabotage army látijọ́ yẹn, tí army yẹn ò lágbára mọ́ against terrorists.
Because àwọn èèyàn wọn ló wà nínú army yẹn tán ní kó lọ máa bá terrorist jà. Àwọn terrorist ló wà nínú army tán ní kó lọ máa bá terrorist jà. Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Kò síbi tán ti ń pàdé ara báyìí tí ò kì í ṣe àwọn terrorist ló ń win. Wọ́n máa pa Nigerian soldiers, wọ́n máa kó àwọn kan lọ in captivity, wọ́n máa jó Nigerian base, wọ́n máa kó gbogbo army arms tó wà ní Nigerian base ní wọ́n máa kó lọ pátápátá tí ò sí nǹkan kan tí anybody á ṣe. Kì í ṣe base kan ṣoṣo ni ó ṣẹlẹ̀ nílẹ̀ Sokoto, ó ṣẹlẹ̀ ní Niger State, ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bí mi ò rántí báyìí, tó jẹ́ pé tí army Nàìjíríà àti sójà army Nàìjíríà àti àwọn Boko Haram àti àwọn ISIS àti àwọn kiri gbogbo tí wọ́n bá pàdé, àwọn terrorists ló ń win báyìí o. Àwọn sójà ti wà ò lè win against wọn. Why? Not because our boys who are in the army are not competent people, but because you have sabotaged their effort by putting among them terrorists. So àwọn terrorists yẹn ló wá ń fún ní Bọ́lá. Àwọn terrorists inú Nàìjíríà army ló wá ń fún ní authority, my authority, authorize, I authorize to go and crush your own people in Yorùbá land. Àwọn terrorists tó wà tí inú wọn tó ń wáyè kan lè wọlé Yorùbá kan wá crush wa tí wọ́n lè wá. Ìwọ wá ń fún wọn ní authority báyìí pé kán máa lọ crush wa. I can't believe it is you anymore, Bola. I can't. If these things don't mean anything to you, then why should we continue to treat you as our brother? So we will treat you as president of Nigeria. If anything happens to any of our boys, we will take you to the International Criminal Court. It's as simple as that. Meanwhile, our boys are not going to stop doing what they are doing, because what they are doing is totally legitimate and legal. They are going around making a noise, kind of noise that young people like to make. Yoruba self-determination, Yoruba nation, no going back. Yoruba nation, now, now. And so they have a right to say that. They are not stopping anybody and beating anybody. We held rallies in 2021. We held rallies in five of our six state capitals in the Southwest. And they were humongous rallies. Yeah, they were humongous rallies. The first of them was the smallest. That was the one we held in Ibadan. Just 1.2 million. Àwọn èèyàn ló wà ńbẹ̀. Eléyìí tá a wá ṣe ní Adó Èkìtì, the last one, was the largest of all, about 3.1 million people. Shut down the whole city of Adó Èkìtì for the whole day. Àwọn ọmọ wa ò bá ẹnìkankan jà o. Wọ́n lu ẹnìkankan o. Ọlọ́pàá ò nídìí láti caution anybody o. Ẹnìkankan ò attack ilé onílé àbí bà mọ́tò onímọ́tò jẹ́ o. Everything went smoothly. They were a family of young people seeking their own legal right in society. That's all. So, my advice to you, Bola, is to go and tell the world that that your order does not appeal to people who are seeking their self-determination peacefully. Go and tell the world. You need to, in order to recover some of your image, in order to reestablish yourself among your own people. What you have done now is horrible. You can make it better a little. But again, God bless you. God bless Odua. God bless all the children of Odua everywhere. We let it be. We are not afraid of anybody. We will take our country from Nigeria very soon, no matter what anybody does. Thank you very much. Okay.
Ẹ ṣé, ẹ ṣé daddy, ẹ ṣé, àdúpẹ́ sà. Àní bàbá kan, bàbá ara tó mọ yìí ọmọ wọn ò fi wá ṣeré.
Bàbá ara tó mọ iyì ọmọ, wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ o. Bàbá wa tó mọ iyì ọmọ. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Ọlọ́run dá bàbá sí fún wa. Daddy, Ọlọ́run á dá yín sí fún wa. Aláàní bàbá òpònú, àní bàbá ọ̀dẹ̀, àní bàbá tí ó máa jẹ́ wípé nígbà tó yẹ pé àwa ọmọ gan a kì í ṣọmọ lọ gbèsè wálé. Bàbá tó bí wa òun lẹ gbọ́ yẹn, bàbá Yorùbá lẹ gbọ́ yẹn. Bàbá ti sọ̀rọ̀, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Bí àwọn brothers and sisters bá a ṣe a ní wọ́n ní no retreat, no surrender, òun lọ̀rọ̀ Yorùbá. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, bàbá wa sì ní a sì máa gbà tó rẹ̀ jù wá lọ, tó wá bí lọ́mọ ẹ tó èmi yìí bí lọ́mọ. Ẹ dẹ̀ rí i pé bí daddy ṣe ń sọ, wọ́n sì ń yá advice yín ni. Yes, á wá da kẹ́ ẹ gbọ́, kó bá máa jẹ́ ìbálẹ́jọ́ aburú fún yín. Á da kẹ́ ẹ gbọ́ dáadáa. Question méjì la fẹ́ bi bàbá léèrè lénìí, ẹyọ kan la sì bi bàbá yẹn, ó wá kù kejì. Bàbá mi, èyí tí bàbá fẹ́ sọ nìyẹn tí a fi ní a máa gbé wọn wá síbí báyìí. Ṣùgbọ́n eléyìí ó nípa náà nítorí àwọn kan tó yẹ pé ọ̀rọ̀ òye, nítorí àwọn kan tó rò pé bóyá níṣe ni àwọn èèyàn kàn ń ṣe nǹkan ṣá. Gbogbo àwa tá a tẹ̀lé bàbá wa Bánjí Akíntóyè àti bàbá wa Sunday Ìgbòho, kò sí nǹkan tá à ń ṣe tá a kì í jẹ́ kó mọ̀, nítorí pé ẹni tó bá ní bàbá irú bàbá tó sọ̀rọ̀ yìí, à kò ní ṣe àìdá sí wọn. Ẹni tó bá dẹ̀ dalẹ̀ wọn, ó ti kékeré wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ. Òun mo ṣe fẹ́ béèrè ìbéèrè kejì lọ́wọ́ bàbá. Daddy, ẹgbẹ́ YSDM, àwọn ní umbrella body wa, self determination movement ni wọ́n. Mo dẹ̀ mọ̀ pé bí a ṣe sọ, ẹgbẹ́ pọ̀ lábẹ́ wọn. Gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá pátá, ó ní láti déyàn méjì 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 lábẹ́ YSDM. Òun lálákòóso Yorùbá Nation, ibẹ̀ ni bàbá ti jẹ́ chairman. Èmi máa fẹ́ kí bàbá bá mi ṣàlàyé kíní question kan máa fẹ́. Ǹjẹ́ tí àwọn ẹgbẹ́ kan bá dìde, a ní àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, kí tún ṣàlàyé, jẹ́ kí n ṣàlàyé síwájú sí bàbá mi. A ní àwọn ẹlẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹgbẹ́ àwọn ẹgbẹ́ kí lẹ́gbẹ́ bàbá Ìlànà, àwọn kọ́kọ́ lẹ́gbẹ́ tí wọ́n kọ́ wà ní Yorùbá. Ikán tún wà before Ìlànà, bọ̀ ìtẹ̀mí mọ̀ nìyẹn. Àwọn Ìlànà pọ̀ yeye, millions. Bàbá lọ́dẹ̀ ń tẹ̀lé wọn, ò dẹ̀ yẹ̀ lẹ́yìn bàbá. Ẹgbẹ́ Yorùbá ni. Bẹ́ẹ̀ la ní àwọn aṣojú ẹgbẹ́, bẹ́ẹ̀ la ní Ìfẹ́lódùn, bẹ́ẹ̀ la ní mega rally. Àwọn àwa media wa yìí náà, àdúró abẹ́ babaláwa, Yorùbá World Media, abẹ́ babaláwa, ìkóso babaláwa. Bí wọ́n bá ní ká gbẹ́sẹ̀ sí là ń gbẹ́sẹ̀ sí. Oríṣi ẹgbẹ́ ló dẹ̀ ń ṣe oríṣiríṣiríṣiríṣiríṣi nǹkan. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ṣe nǹkan yìí, wọ́n máa dé ọ̀dọ̀ YSDM. Wọ́n ti ṣe oríṣiríṣi. Bàbá mi, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀wọ́n tí ò yé, mo fẹ́ kẹ́ ẹ láyé wọn kó má tẹnu mi ló ti máa jáde. Mo fẹ́ kẹ́ ẹ láyé wọn. Ǹjẹ́ tí àwọn ẹgbẹ́ kan bá dìde, tó bá ní òun fẹ́ ṣe nǹkan, irú àwọn ẹgbẹ́ tó lọ sí South Africa níjọ́ sí YNFF, àwọn sports people, tí ó bá dìde, ǹjẹ́ wọn ò lẹ́tọ̀ọ́ láti ṣe? Àwọn kan lọ nígbà kan, tí ẹ bá rántí, wọ́n gbé lẹ́tà lọ sí ìlú, wọ́n gbọ́ wá sí ìlú òyìnbó wa yìí. Ẹ̀yin lẹ kọ lẹ́tà yẹn fún wọn lọ́wọ́, àwọn ẹgbẹ́ kan ni YSDM mọ̀ sí. Ṣé kò lẹ́tọ̀ọ́ kí wọ́n ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí wọ́n ti ṣe, wọ́n ti, mi ìfẹ́ sọ lóyìnbó, ṣé wọ́n ti ṣẹ̀ sófin? Ṣé wọ́n ti ṣẹ̀ sófin bí wọ́n bá ṣe bẹ́ẹ̀? Bàbá mi, ẹ bá mi gbóhùn sókè, ẹ bá mi yàlà, ẹ bá mi ṣàlàyé nǹkan tí YSDM dúró fún, ẹ bá mi ṣàlàyé nǹkan tí àwọn ẹgbẹ́ tó wà lábẹ́ ẹ̀ dúró fún, kó lè yé àwọn ọmọ Yorùbá. Ẹ ṣé, bàbá mi.
Ó ṣe. Mo dẹ̀ ti sọ kínní náà rí o, ọ̀tá a lè gbàgbé. We are human beings, we can forget things.
Àwa Yorùbá ní àṣà kan: tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú tó rú wa lójú àbí tó múnú wa dùn, kó tó mọ̀ nísìnyí, ẹgbẹ́ méjì, mẹ́ta, márùn, mẹ́fà ti dìde nílùú yẹn over that thing. That's our culture. Culture àwa Yorùbá nìyẹn. Ńgbà tá a bẹ̀rẹ̀ self determination yìí, ẹgbẹ́ bẹ̀rẹ̀ sí dìde wúrúwúrúwúrúwúrúwúrúwúrú, ó pọ̀. Mo rò pé a ti ju 200 báyìí bí a ṣe ń sọ̀rọ̀ lẹ́nìí. But ó wá dàbí pé ìyẹn fẹ́ da nǹkan rú mọ́ wa lọ́wọ́. The same thing náà là ń wá o. Freedom Yorùbá nation náà là ń wá o. Self determination Yorùbá náà ní everybody ń wá o. Ṣùgbọ́n ó wá dàbí pé ẹgbẹ́ pọ̀ lọ́rẹ́rẹ́ yẹn, ó fẹ́ da nǹkan rú mọ́ wa lọ́wọ́, torí àwọn kan máa ń bára wọn jà, wọ́n máa máa búra wọn, wọ́n máa máa ṣe. So ní àwọn ọmọ kan, wọ́n ní àwọn gbàdúrà lọ́lọ́run sọ fún wọn pé kán lọ ṣe wípé ẹ lọ sọ fún àwọn èèyàn yín, ẹ lọ sọ fún àwọn leaders ẹgbẹ́ yín rẹ́rẹ́rẹ́ pé ó yẹ kán lè parapọ̀, kán jọ ṣiṣẹ́ pọ̀. Ni wọ́n bẹ̀ sí pé pàdé wẹ́ àwọn tá a jẹ́ leader ẹgbẹ́, leader ẹgbẹ́ oríṣiríṣi. Èmi gbà, èmi ẹ mọ̀ pé èmi ni leader Ìlànà. Mo lọ represent Ìlànà nípàdé yẹn. A ṣe ìpàdé yẹn títí títí tí at some point, ọmọ kan dìde ń bẹ̀, ó ní wọ́n nǹkan tó ń rò pé ó dáa tá a máa fi solve problem yìí ni pé ká pa gbogbo ẹgbẹ́ rẹ́, ká ní ká wá dá ẹgbẹ́ kan sílẹ̀ tó máa jẹ́ Yorùbá rọ̀. Ìyẹn kọ́ sí ẹnìkan kan ò gbúdọ̀ sọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwa Yorùbá o, pé kálukú lọ pa ẹgbẹ́ rẹ̀. Ìyẹn kọ́ sí ìbínú àti ìjà for weeks, but nígbà tó yá, àtúnpààyàn yẹn mọ́lẹ̀. Ìgbà ẹni idea wá wá pé ká create a collaborative movement at the top tí gbogbo organization wa máa belong sí, organization wa pátápátá tá máa belong sí, tá máa wà ńbẹ̀, tá máa ní representative tó máa wá síbẹ̀ wá ṣèpàdé, máa decide nǹkan táwa Yorùbá bá fẹ́. Ibi tí ọ̀rọ̀ YSDM ti dìde nìyẹn. Yorùbá Self-Determination Movement is not an organization, it's a movement. The organizations, every one of the organizations still exists. Àfẹlẹ́ tó bá kàn kú láàbò ara ẹ̀. Kì í ṣe pé YSDM ò ní sọ pé ẹ lọ pa ẹgbẹ́ yín kankan rẹ o, láéláé. Each ẹgbẹ́ ló ní right láti máa live, láti máa ṣe gbogbo nǹkan tó ti ń ṣe, gbogbo nǹkan tó bá wù wọ́n ṣe tó contribute to this struggle. Náà dẹ̀ ní right láti raise funds láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Nǹkan tá a kọ sílẹ̀ sínú ìwé YSDM yẹn, nǹkan tá a kọ nìyẹn sínú ìwé YSDM: every organization shall respect every other organization and shall not say any rude or filthy things about any other organization. Two, every organization shall come into a general body tá a ń dá sílẹ̀. Is a movement, it's not an organization. Tí gbogbo wa ti máa máa pàdé láti máa jíròrò papọ̀. Thirdly, every organization ló ní right láti máa lọ, wọ́n máa ṣe nǹkan tó ń ṣe lọ, kán lè raise owó láti ṣe nǹkan tó bá ń ṣe. No, nobody, no òfin YSDM ò sọ pé Ìlànà, any other organization kò lè ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. YSDM ò lágbára láti sọ fún yín pé má ṣe nǹkan tẹ́ bá fẹ́ ṣe. A máa máa pàdé ní YSDM láti kó gbogbo ẹ̀pọ̀, kó gbogbo ìmọ̀ràn wa pọ̀, gbogbo ọgbọ́n tó Ọlọ́run bá fún wa, gbogbo agbára tó Ọlọ́run bá fún wa, a lè kó pọ̀ láti ja ìjà yìí débi èrè. Nǹkan tí YSDM exist nìyẹn. So any organization tó bá tẹ anybody bá sọ pé ẹ fẹ́ ṣe kinní kan, ẹ lè ṣe, rárá o. Kì í ṣe message Yorùbá Nation ló ń deliver yẹn o, message ara ẹ̀ ní. Message Yorùbá Nation at YSDM is that every organization has a right to exist and to do what they want to do for the promotion of the Yoruba self-determination. And every organization has a right to raise funds for its own activities. Period. Ẹ̀yin ò mí wípé ẹ ní contribute sí ti YSDM, ẹ contribute ọ̀tọ̀.
But lápò ara yín ní nǹkan tí ẹ̀yin ṣe ń ti yín, ẹ lè raise owó láti ṣe. So that is the situation. No, and I don't think we Yoruba have ever arrived at a smarter, smarter decision ju eléyìí bí eléyìí. Àwa máa máa jà ní, àwọn máa ṣe organization, àwa máa bú kejì, a máa ṣe kíní kan bọ̀. Láti ìgbà tá a dẹ̀ ti dá YSDM sílẹ̀ báyìí, a gbọ́ kí organization kan bú anybody mọ́, because YSDM wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ń búra yín, àwọn tẹ́ ẹ send representative yín sí YSDM, wọ́n á pè yín sí pàdé pé, "Ah, kí ló dé? Má búra yín, nǹkan náà là ń wà." Ó tàn. So we are fortunate, we are very fortunate to have created YSDM. It's a perfect arrangement for our kind of situation. That's all. Ẹ ṣé o.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájú orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.
Òmìnira